Arúgbó ọjọ́, yìnyín bàbá mi, Ọlọ́run àwọn ọlọ́run. Mo ní yìnyín bàbá mi, gbanigbani tàǹsáyà. Yìnyín bàbá mi, Ọlọ́run tí ń ṣọ́, Ọlọ́run tí ń pa ọmọ, abiyamọ àfọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Bó o bá délé ìwòsàn, mẹ́bí ó mọ ọ̀pọ̀rọ̀ rẹ̀ tọpẹ́. Yìnyín bàbá mi, bó o bá dé mọ́ṣúárì, mo ní ó gbélù níṣẹ́ ló mọ̀ jó. Yìnyín bàbá mi, ìyìn rẹ ló ń fẹ́, ọpẹ́ rẹ ló ń fẹ́, ayọ̀ rẹ ló ń fẹ́. Bó o bá délé ìwòsàn, ó mọ ọ̀pọ̀rọ̀ rẹ tọpẹ́. Mo wá gbé ọ̀gá ni, mo wá yìn ọ́ lógo bàbá mi, sáà mọ́ tọ́jú mi lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run ọba, ọba Ọlọ́run alààyè, ká máa gbé ga, ká máa ṣe lọ́ba gbogbo ipò tá a bá ti bára wa pátápátá. Tá a bá dé ilé ìwòsàn, a mọ̀ pé Ọlọ́run wa, Ọlọ́run ni, a mọ̀ pé ọ̀rọ̀ tiwa gan, ó tọpẹ́. Níjọ́ mo dé mọ́ṣúárì, tí mo rí àwọn, Ọlọ́run dákun, ẹ má jẹ́ ń lọ sí apá ibẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrọ̀ èní, òun náà ni pé ká ní ọkàn tó ń yin Ọlọ́run ní gbogbo ìgbà. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀nà. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ wípé tí n bá ti dé báyìí, èmi kì í dá wá. Èmi àti àwọn àlejò mi pàtàkì pàtàkì lájọ máa ń wá. Ṣé rí àlejò mi tèní tá jọ sọ̀rọ̀, wọ́n ti wà nínú ilé agodo wa. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú wọn. Àsìkò tó yẹn tá ṣíra wa létí kínkín. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo dẹ̀ fẹ́ fi gbà wá níyànjú, òun ní mo pe àkórí ẹ̀ ní pinnu láti fa ẹnìkan sókè. Gbìyànjú láti fa ẹnìkan sókè. Ní gbogbo ibi tó o bá ti bára rẹ̀ pátápátá, nídìí iṣẹ́ tó o bá ń ṣe, ládùúgbò tó o bá ń gbé, kò dìgbà tó o bá tó ní gbogbo ilé ayé yìí, kò dìgbà tó o bá bẹ̀rẹ̀ sí ní fọhùn lókè kó o tó gbìyànjú lókun àyà rẹ tàbí kó o tó ṣe ìpinnu láti fa ẹnìkan lọ́wọ́ sókè. Bó bá jẹ́ ẹnìkan lágbára tí ẹ gbé. Ẹ jẹ́ máa ṣe àwọn ìpinnu yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé gbogbo orin tá a mú sẹ́nu, òun náà ni pé àfẹ́mi, àfẹ́mi, àfẹ́mi. Ṣùgbọ́n tó o bá ní ìfẹ́ ọmọlàkejì ẹ lọ́kàn nínú kékeré tó o ní, ó ṣe é ṣe kó o fẹ́ ṣe alábàápín pẹ̀lú ẹ̀. Nínú ipò tí Elédùmarè fún ọ, bóyá kí n tí ẹ bèèrè báyìí, wípé ta ló fi ràn lọ́wọ́? Àwọn olóyìnbo á ní who you help? Ta ló ràn lọ́wọ́? Ta ló fi ipò ẹ fà kúrò níbi àkìtàn wá síbi ọlá? Kán tí ẹ lè rí ọwọ́ lásán mú lọ sẹ́nu. Ẹ jẹ́ ká máa ní ìpinnu yìí nítorí a fẹ́ dogún, a fẹ́ dọgbọ̀n. Níjọ́ a bá ti ṣe, ìjọ náà ni gbogbo ẹ̀ ti dé òpin. Kí la wá ń kó jọ? Bíbélì ní àṣìwèrè ó ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tó máa ná. Ní gbogbo iṣẹ́ tí a bá ń ṣe pátápátá, ní gbogbo ibi tí a bá ti bára wa, ẹ jẹ́ ká ní ọkàn, ẹ jẹ́ ká ní ẹ̀mí láti máa ran ọmọlàkejì wa lọ́wọ́, láti máa fa àwọn ọmọlàkejì wa sókè. Èmi tí ẹ rí ẹnìkan lọ́jọ́ kan, ẹ ní sáwo ohun tó sọ fún mi. Wọ́n ń pé ọ̀gá, ẹ sì ràn wá lọ́wọ́. Í pé mọ́ bínú lè ràn ọ́ lọ́wọ́ o. Ẹni tí ò fẹsẹ̀ méjèèjì dúró kì í fàyàn. Nítorí bó bá fàyàn, àwọn méjèèjì ó jọ yí lulẹ̀ ni. Kí ló dé? Ẹ dákun, ẹni tí ò fẹsẹ̀ méjèèjì dúró, ó sì lè gbìyànjú láti tún lè ṣe ìwọ̀nba tó lè ṣe bí ò tí ẹ fàyàn. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun náà lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tìyín gangan. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀.
Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi lájọ padà. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín gangan, Ọlá Ọ̀nàbàjọ, Èdèdè Ìfẹ́, Aláṣàkẹ́ tiyín gangan tẹ́ love. Yes now, I know you love me. Ẹ wo, mo ti dé bí mo ṣe máa ń dé ní àjọ máa rough ẹ̀ lẹ́nu, àjọ máa roll ẹ̀ papọ̀, ẹ́ ó máa rotate wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ ṣáà máa mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ni mo ń kọrin yẹn fún. Ẹ ṣáà máa mi líkì o, kó máa rotate ní sẹ́lẹ́ńsẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ kó máa rotate lọ. Kí ló ṣe rí àlejò mi tí mo sọ fún wa lẹ́ẹ̀kan kó tó di pé mo lọ sílé agbára wípé mo rè fi ìjó gbé gẹ́gẹ́gẹ́. Àwọn tí wá wà ń kalẹ̀ báyìí, àwọn tí wá ń digbí. Sister mi, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ rọra ma.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Ah ah, ìgbà ojú yín ṣá ń sọ̀rọ̀ ni.
Ẹ ṣé ma.
Ẹ ṣá ń sọ̀rọ̀ ni. Ẹ pé ah ah, kí ló dé ọmọ lódùn tó yìí gẹ́gẹ́.
Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́, ṣé ọkọ̀ ṣé kò jẹ àwọn epo?
A dúpẹ́ f'Olúwa.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi, wọ́n ti ń rẹ́rìn músẹ́, adúmáadán, ìbàdí àrán, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹ ní kí n má fi ọjà, ẹ̀yin náà ti rí fúnra yín. Ẹ jẹ́ kí n ṣe pé kí àlejò mi kan ṣe àfihàn ara wọn. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé.
Ẹ ṣé ma. Orúkọ mi ni Bukky Ọlámídé Àjọkẹ́.
Bukky Ọlámídé Àjọkẹ́.
Àjọkẹ́.
Ẹ̀hẹn. Ẹ kí n sọ pé irú àwọn iṣẹ́ wo ni àǹtí Àjọkẹ́ máa ń ṣe?
Lákọ̀ọ́kọ́, mo jẹ́ akọrin ẹ̀mí. Mo máa ń kọrin. Mo ń ṣe catering. Mo máa ń plan event. Mo ń ta jewelries, mo dẹ̀ ń ta bedsheet.
Ẹ̀yin nìkan tán. Ẹ̀yin? Àdúrú iṣẹ́ yìí. Ṣé ẹ̀yin ni àwọn eléèbó wọ́n ń pè ní four woman? Ẹ̀yin ni four woman. Ẹ jẹ́ olórin ẹ̀mí. Ẹ ń jẹ́ ẹ wà into catering.
Catering and event planning.
Ẹ ń ṣe indoor, outdoor, àkàrà èbó, àkàrà oṣù, àkàrà everything.
Outdoor. Bẹ́ẹ̀ni ma.
Ẹ tún ṣe,
Mo ń ta ẹ̀ṣọ́ obìnrin.
Ẹ tún ń ta àwọn nǹkan ẹ̀ṣọ́ Obìnrin.
Ẹ̀ṣọ́ obìnrin.
Ó dáa. Ẹ jẹ́ kí n ṣe báyìí pé níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ọ̀yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi oní event. Báwo lẹ ṣe bá ara yín nídìí event planning, event ní general?
Okay. Okay, catering jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí àti máa sí oúnjẹ. Iṣẹ́ tí mo bá ń lé ni. Ìdílé mi, àwọn èèyàn tó pọ̀ ń bẹ, iṣẹ́ oúnjẹ ló ń ṣe.
Láti máa se oúnjẹ.
So it has to do with something I have always have passion for to do. So, but most importantly, I like to cook. Mo máa ń like láti se oúnjẹ. So ó máa ń jẹ́ kó wù mí láti ṣe, so àti bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ oúnjẹ sísè. Ẹ ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí ká ṣe oúnjẹ?
Mo ní brand Mide Catering and Event Services. Tí n bá wò ó, tí mo ti bẹ̀rẹ̀, màá ó ti lé lọ́dún 5.
Ti lé ní ọdún 5 tí ẹ ti dá Mide and Event Services sílẹ̀.
Tá ti ní brand wa. Catering and Event Services.
Ẹ jẹ́ n ṣe báyìí, iṣẹ́ event services yìí, àwọn èèyàn máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé iṣẹ́ ká ṣe olópò, ká ṣe iṣẹ́ tó ní wàhálà ni, iṣẹ́ tí ó fún èèyàn lásìkò ni. Báwo ni iṣẹ́ yìí ṣe rí lọ́dọ̀ tiyín?
Kò sí irọ́ nínú nǹkan tó sọ, ó ní wàhálà, kò dẹ̀ tún ní wàhálà.
Ẹ ṣé àwò.
Tí a bá ti mọ ìgbésí ara wọn, like to know when to put things together. Then kò ń ṣe iṣẹ́ tí èèyàn kan lè ṣe, a need àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ wa láti be of help. So pẹ̀lú àwọn èèyàn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wa, ó máa jẹ́ kó rọrùn fún èèyàn láti ṣe.
Kó Láti ṣe.
Ó máa jẹ́ kó rọrùn.
Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní àwọn ọmọọṣẹ́ tó pọ̀ tàbí àwọn tó yára fẹ́ lọ dáná o, àwọn tó fẹ́ bá yín dáná.
Bí àwọn olópò, Yes, àwọn tó máa tajọ máa ń lọ bí team, because ẹ máa lólópò, wọ́n lè gbé oúnjẹ bí èèyàn 5,000 fún yín kẹ́yìn nìkan dá ṣe, so ẹ need àwọn èèyàn tá kún yín lọ́wọ́ láti ṣe.
Láti ṣe.
Ṣé kí n wá sọ báyìí pé, ká sọ pé ẹ̀yin o, wọ́n èèyàn kọ́kọ́ ṣàdédé pè yín sí pé a fẹ́ dáná o, ẹ wá bá wa dáná. Ṣé ẹ̀yìn ìgbà yẹn lẹ́sẹ̀ṣẹ̀ máa máa pe àwọn èèyàn yẹn, àbí àwọn èèyàn yẹn wọ́n ti ń bá yín ṣiṣẹ́? Wọ́n dàbí bóyá ọmọọṣẹ́ yín.
Ó depend lórí iṣẹ́. Tó bá jẹ́ oúnjẹ tó pọ̀, tó bá jẹ́ oúnjẹ tó wà ní bóyá bí range èèyàn 100, 200 and like that, mo lè ṣe fúnra mi, tí mo lè dá ṣe fúnra mi.
Ẹ lè dá oúnjẹ èèyàn 200 sè báyìí.
tó bá ti jẹ́ èèyàn 100, 200, mo lè ṣe fúnra mi. Pé mi nìkan láti dá ṣe, mo kàn lè wáyàn kan lára wọn láti kún mi lọ́wọ́ torí packing. But tó bá ti ń above yẹn, tó ti ń jẹ́ bí 5,000 àbí event gangan, So èèyàn á pè wọ́n wọlé.
1,000. Ẹ pè wọ́n wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Event, báwo ni àwọn èèyàn ṣe máa ń mọ̀ yín, báwo àwọn èèyàn ṣe mọ̀ yín tí ẹ fi di gbajúgbajà nídìí iṣẹ́ abánisóúnjẹ?
Nígbà míì, iṣẹ́ ọwọ́ èèyàn ó máa ń ròyìn èèyàn.
Ó máa ń ròyìn.
Because téèyàn bá lọ síbì kan tó bá sí oúnjẹ dáadáa, possibility wà kó rí customer níbẹ̀ yẹn.
Láti bẹ̀.
So tó bá ṣe dáadáa fẹ́ni náà, ìyẹn náà á tún fún ẹ ní customer.
Customer mi.
But èyí tó ṣe tó jẹ́ pé ó rinlẹ̀ jù láàárín àwọn ọ̀rẹ́ ẹbí, àwọn níṣẹ́ takuntakun àbí they have a big role to play in that aspect because they create more awareness for you.
Bẹ́ẹ̀ ni.
So
Bí èèyàn bá bá bọ̀dá lágbájá ṣe, ọ̀rẹ́ bọ̀dá lágbájá ò rí, ọ̀rẹ́ bọ̀dá lágbájá gbogbo ẹ̀ wá ń lọ bẹ́ẹ̀ yẹn.
á rí, So láti bẹ̀, èèyàn ní customer, then àwọn online, nǹkan tí orí afẹ́fẹ́ náà ṣe wà fún wa ni create more awareness for what you do.
Ẹ jẹ́ ń béèrè eléyìí. Ẹ̀yin bí asóúnjẹ, ẹ jẹ́ a ṣe practical díẹ̀. Ká sọ pé a fẹ́ ṣe party ńsìn, irúfẹ́ àwọn oúnjẹ wo la lè máa fojú sùn ní party, bóyá bí òkú àgbà?
Okay. Generally, ẹ mọ̀ pé gbogbo èèyàn ló like jollof rice.
Jollof rice.
So jollof rice máa wà ńbẹ̀, fried rice máa wà ńbẹ̀. Àwọn ẹlòmíì máa ń fẹ́ràn àmàlà. Àwọn èèyàn míì tí ò tiẹ̀ ń ṣe Yorùbá gan máa ń fẹ́ràn àmàlà.
Àmàlà.
So àmàlà máa wà ńbẹ̀.
Alábùlà.
Àbùlà máa wà. Mọ́ínmọ́ín, ẹ̀gúsí, ó depend lórí tó bá yẹ fẹ́ kí ẹ̀gúsí wọn wà àti bóyá sẹ̀mó, nǹkan kan, ẹ̀wà, dòdò, oríṣiríṣi.
Àwọn tuntun tuntun, irú àwọn oúnjẹ tuntun tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún máa ń gbé torí jíjà láyé ti dé ayé.
Daddy, intercontinental dishes.
Tá bá ṣe ìnáwó bẹ́ẹ̀ yẹn, kò ní sí irú ẹ̀wà àti dòdò tẹ́ ẹ sọ yẹn. Kò ní sí irú àwọn bí ọ̀fadà, bí túwó, bí àsáró.
Túwó, Gàrí.
Ṣé ọ̀làjú ló, ibi tí mò ń bá ìbéèrè mi lọ, ṣé ọ̀làjú ló mú àwọn yẹn dé àbí báwo ni?
Ẹ mọ̀ pé ojoojúmọ́ láyé ń lajú sí.
Bẹ́ẹ̀ni.
So oúnjẹ tẹ́yin dẹ̀ fẹ́ràn, èmi lè má fẹ́ràn ẹ̀. Because tẹ́yin bá dé party tó jẹ́ pé àmàlà lẹ fẹ́ràn, èmi lè dé bẹ̀ kí ní gàrí mo fẹ́ràn. So a need àti ṣe kó má dà pé èèyàn kan wà kò jẹun.
Kò rí oúnjẹ jẹ.
So a ṣe ní oríṣiríṣi láti lè jẹ́ kó olúkálukú ní taste of whatever we have at the event.
Tí wọ́n bá fẹ́.
Yes.
Ní báyìí ẹ sì máa ṣe ìlérí kan fún wa kí n tó kúrò ní ti oní event. Ẹ mú nínú àwọn oúnjẹ tẹ́ ẹ dárúkọ, mo dìídì béèrè ni.
Yes, ma.
Ìdí méjì mo ṣe béèrè. Alákọ̀ọ́kọ́, ẹlòmíì fẹ́ ṣe ìnáwó, kò mọ iye oúnjẹ tó yẹ kó fi sílẹ̀ fáwọn èèyàn.
Sílẹ̀.
Òun ló jẹ́ ń béèrè pé kí ẹ sọ ẹ̀yin gẹ́gẹ́ bí tá a mọ̀ bí gbajúgbajà nídìí ká ṣe oúnjẹ ní ibi ayẹyẹ. Òun ló jẹ́ ní ẹ sọ. Ìdí àkọ́kọ́ ni. Ìdí ẹ̀kejì ni pé, inú àwọn oúnjẹ tẹ́ ẹ bá dárúkọ wọ̀nyí, ẹ mú kan tẹ́ ẹ kọ́ wa lórí ètò ká tó ṣe tán.
Kò sí wàhálà.
Ó yá, ẹ mú kan. Ẹ mú kalẹ̀. Ẹ mú kan kalẹ̀. Èwo lẹ fẹ́ mú?
Ọ̀fadà.
Ọ̀fadà lẹ fẹ́ kọ́ wa. Ah, ẹnìkan wá sórí ètò, wọ́n kọ́ wa bá ṣe ń ṣe ọ̀fadà ní kòpẹ́kòpẹ́. Ẹ mú túwó.
Túwó.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò mọ bó ṣe máa ṣe túwó.
Ṣe túwó.
Ẹ̀hẹn. Àlejò wa kọ́ wa ń túwó. Ètò yìí ò ní tán bí wọn ò bá kọ́ wa ń túwó lénìí. Ṣùgbọ́n mo fẹ́ gbé ẹnu lọ síbi iṣẹ́ kejì tí wọ́n ń ṣe. Ká tó wá lọ síbẹ̀, eléyìí tó ń ṣe iṣẹ́ orin ẹ̀mí. Ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó, èmi àti àlejò mi. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Igi lẹ́yìn ọgbà mi.
Igi lẹ́yìn ọgbà mi láti ọwọ́ Tọ́pẹ́ Flourish.
Tèmítọ́pẹ́ Flourish.
Àlejò mi ní ká lọ wo Igi lẹ́yìn ọgbà mi láti ọwọ́ Tọ́pẹ́ Flourish ká fi fẹsẹ̀ rajó. Tá bá padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀.
Bọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ibẹ̀ náà lẹ wà, ibẹ̀ lẹ ti bára yín. Ẹ mọ́ yìí kó o tá fi parí ètò ilé ni. Yín pàṣẹ, but mo nífẹ̀ẹ́ yín. Àlejò mi wọ́n sì wà ń kalẹ̀, Mide Catering Venture. Kí orúkọ wo làwọn olórin ẹ̀mí mọ̀ yín sí ọjà yìí?
Bukky Ọlámídé.
Bukky Ọlámídé. Àti bọ́ sí, àti kúrò ní abala Mide Catering Venture báyìí. A sì ń padà bọ̀ ní abala abẹ́ wọn. Ẹ má bínú, wọ́n máa kọ́ wa ní túwò. A sì ń padà bọ̀. Ṣùgbọ́n a ti bọ́ sí abala Bukky Ọlámídé. Tí ẹ ti bá ara yín nídìí iṣẹ́ orin ẹ̀mí yẹn ti tó ọdún mélòó?
Tí n bá kà á, tí a ti ń lọ kiri, a ti tó bí ọdún 10.
Ẹ̀ka, ẹ̀ka. Ah!
10 years.
Ẹ sì ní ìpàdé. Ẹ sì ní ìpàdé. Ọdún 10 tán, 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 tán.
10 years.
Tí ẹ ti ń lọ káàkiri láti kọrin ẹ̀mí, kí lẹ ṣe bára yín bẹ́ẹ̀, kí ló sún yín sí? Ṣé wọ́n sọ pé àwọn àǹtí mi kan tí ń jẹ owó ni? Ẹ̀yin náà wá wò ó, owó dọ́là, àjọjẹ ni, owó orí ọ̀tá, ṣé ká kọrin, ká ṣe ẹlò tó ètò ẹ̀. Èmi dé náà try. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Iṣẹ́ orin, kò kí ń ṣe àsáwọ̀. Mo ṣe máa ń sọ fún àwọn èèyàn.
Ẹ ṣe àwọ̀.
Kò ń ṣe àsáwọ̀. Nǹkan tó Ọlọ́run fẹ́ ni. Because ó bí mi sí inú ìgbàgbọ́, inú pé ọmọ pastor. Ṣé mọ̀ pé most times àwọn ọmọ pastor ẹ̀ ní choice, wà join choir.
Ẹ̀yin lẹ join choir.
Ẹ̀yin lẹ máa ṣe nǹkan bí mẹ́fà ní church.
Ẹ ṣe praise worship.
So nǹkan tí a bára wa nínú ẹ̀, then à ń grow pẹ̀lú ẹ̀. So ìgbà tó tó stage láti mú gẹ́gẹ́ bí iṣẹ́, ohun Olúwa wá pé ká wọnú ẹ̀, ká fira wa sínú ẹ̀. Torí ohun tó Olúwa máa ṣe pọ̀ láti di iṣẹ́ ìránṣẹ́ náà. So bí ìrìn àjò orin ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ohun Olúwa kọ̀ wá ni. Ohun Olúwa kọ̀ pé Ọlámídé dìde, gbé àjàgà Olúwa rẹ̀ kò sì máa kọrin. Ohun Olúwa tún tẹ̀síwájú ni wọ́n lè máa ṣáta àbá lẹ́ẹ̀dẹ́ ṣe. Wọ́n ṣáà ti máa kọrin. Ó dáa, ó dáa. Ẹ jẹ́ ìṣe báyìí. Kí ni àwọn àpẹẹrẹ tẹ rí nígbà tẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí?
Àpẹẹrẹ pọ̀. 'Cause Ọlọ́run fi ara ẹ̀ hàn.
Tẹ́ fi mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀.
Olúwa fẹ́ pé mo ti bẹ̀rẹ̀. Okay, àkọ́kọ́ kò sí olórin ẹ̀mí tó bá ń kọrin tí kò gbọdọ̀ má ní ẹ̀mí mímọ́. Because atọ́nà ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ń ṣe, tó dẹ̀ fẹ́ mọ̀ pé nítòótọ́ òun ṣe fọ́lọ́run, ó dẹ̀ ní ìtẹ́wọ́gbà, ẹ wá mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ láti ní òdodo ní ẹ̀mí mímọ́ wà lára ẹ̀, wà mọ̀. So ìgbà tó di iṣẹ́, mo mọ̀ pé ìrìnàjò yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Tó kúrò ní CAC.
Tó kúrò ní ṣe bẹ́ẹ̀ ni.
Láti bí ọdún 10 sẹ́ni, ó ti tó àwo orin mélòó tẹ́ ti gbé síta?
Láti 10 years yẹn, mi ò tí release orin. Year yìí ni mo ṣẹ̀ṣẹ̀ release orin first album mi ní May.
May, ẹ release first album yín. Ó tó orin mélòó tó wà nínú ẹ̀?
Mẹ́rin.
Orin mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àkórí àwọn orin?
A ní High Praise Medley. A ní Eze.
Eze.
Ògo.
Ògo.
Àti Olólùfẹ́.
Àti Olólùfẹ́. Àti gbóhùn yín láti ìgbà tẹ́ ti dé. Èwo lẹ fẹ́ kọ́kọ́ kọ fún wa nínú àwọn orin? A mọ̀ pé tí máa kọrin tó pọ̀, tó pọ̀, tó pọ̀. Èwo lẹ fẹ́ kọ́kọ́ kọ fún wa nínú àwọn orin tẹ́ kà kalẹ̀?
Ògo.
Ògo. Ó yá, ẹ gbé ńlẹ̀.
Màá bẹ̀rẹ̀ láti ibi tó ti ní, ìmọ́lẹ̀ tàn sókùnkùn ayé mi.
Bẹ́ẹ̀ni.
Òkùnkùn paradà, òdògò láyé mi.
Yéyé.
Ògo ti dé o, olùdá gbogbo ògo. Ọ̀rọ̀ mi já síre, ẹ bá mi gbé gbà ọpẹ́.
Ah, ọ̀rọ̀ mi já síre,
ẹ bá mi gbé gbà ọpẹ́. Ògo sọ́lọ́run ògo.
Yéyé.
Ògo sónítẹ̀ ògo.
Bàbá mi.
Ògo sáládé ògo.
Yeah, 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 yeah.
Ògo sáṣẹ̀dá gbogbo ògo.
Yeah.
Ìmọ́lẹ̀ tàn sókùnkùn ayé mi. Òkùnkùn paradà, òdògò láyé mi.
Yeah.
Ògo ti dé o, olùdá gbogbo ògo.
Bàbá
Ọ̀rọ̀ mi já síre, ẹ bá mi gbé gbà ọpẹ́.
Ọ̀rọ̀ mi já síre.
Ọ̀rọ̀ mi já síre,
ọ̀rọ̀ mi já sógo,
ẹ bá mi gbé gbà ọpẹ́.
Ká ní kí ṣe pé ẹsẹ̀ release album nìkan ni a kò ṣe release.
A lè ṣe náà, kò tí ì pẹ́.
Ẹ̀hẹ́n, kì í pẹ́. Àṣẹ tí ń gùn ní orí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títí ní. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Amen.
Kí ló fà á tó fi pẹ́ tó báyìí kẹ́ tó gbé àwo orin bọ́ta?
Bí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́ pé kò ń ṣe ìrìn àjò tí mo sá wọ̀. So ìgbà tó tó àsìkò tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Ìgbà tó tó àsìkò.
Ìgbà tí àsìkò ni àwo àti gbé àwo orin síta tó wà.
tó tó Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n ṣe báyìí, láti bí ọdún 10 tẹ́yìn tí wá wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, tẹ́ tí ń fi ẹ̀mí tì lọ, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé nídìí ẹ̀? Bóyá àdojúkọ ni o, bóyá ìwúrí ni o, àwọn nǹkan tẹ́ ti bá pàdé.
Challenges máa wà definitely, gbogbo iṣẹ́ ló ní.
Bẹ́ẹ̀ni.
Ministry náà ó máa ń wà. Because tí èèyàn bá wà ní ìdí iṣẹ́ ìránṣẹ́, bí ìbéèrè tẹ́ béèrè ni pé kí ló dé tí mi ò fi release orin láti bí ọdún 10.
Bẹ́ẹ̀ni.
So most times àwọn èèyàn tí ò bá ń ṣèyàn tó ti ń rí lórí afẹ́fẹ́, lórí TV, wọ́n ṣé kí ni wọn kì í nígbàgbọ́ nínú nǹkan tó wà nínú èèyàn.
Mímọ́.
So tó bá ṣẹ̀ṣẹ̀ wá wà under your ministration, ó lè fún wọn ní picture of whatever you are carrying inside of you. So that one, ìyẹn máa ní challenge because sometimes you just have to ṣáà let them jẹ́ ká wo nǹkan tó lè ṣe.
Ìyẹn wà bẹ́ẹ̀.
Ṣe mọ̀ dẹ̀ ó wà láàárín àwọn olórin náà, èèyàn tí ò bá tí eléyìí tó lórúkọ ò bá tí máa bá ṣe, so tó bá ní ẹjẹ́ àjọṣe máa pa ẹni tí kò sẹ́ni tó tì mọ́.
Tó mọ̀.
But like I used to tell people pé ìyẹn ò kí ń ṣe ìdojúkọ fún Ọlọ́run. Because tó bá mọ ohun tó gbà, tó dẹ̀ mọ ibi tó ń lọ, ò ní jẹ́ kí yẹn jẹ́ nǹkan tó máa máa wear ẹ down. Instead, wàá jẹ́ kí yẹn jẹ́ strength ẹ láti máa push forward in the ministry.
Strength. láti máa tẹ̀síwájú. Kí ni nǹkan míì tẹ́ tún lè sọ fún wa tẹ́ ti bá pàdé tó jẹ́ àwọn nǹkan tó bà yín lẹ́rù nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Nǹkan tó bà mí lẹ́rù, nǹkan tó bà mí lẹ́rù ó pọ̀, but èyí tí mo lè really point out ni ṣé kí ní owú.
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 Láàárín àwọn olórin ẹ̀mí.
láàárín Olórin ẹ̀mí. Kò ń ṣe gbogbo wọn o.
Láàárín wọn.
But owú.
Bàbá kó àlìkámà lẹ̀, á sáàrí èpò náà.
Bẹ́ẹ̀ ni, owú, because èèyàn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tí lágbájá ń jowú ẹ̀, máa wá máa wò pé ah, ibo ni mo tí ì dé tí lágbájá tí Ta ló tí ì fi bẹ́ẹ̀ mọ̀ mí?
Tó tí ní nǹkan kan. Olúwa.
So, but pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run, èèyàn, there's a way you deal with it.
Borí wọn. Ẹ jẹ́ kí n wá níbi ọ̀rọ̀ owó yẹn.
There's a way you deal with it.
Ẹ jẹ́ kí n ṣe báyìí pé ẹ ṣe wá bá mi gba àwọn èèyàn nímọ̀ràn, ìṣe olórin ẹ̀mí o, ìṣe eléré orí ìtàgé o, ìṣe onílé iṣẹ́ ńláńlá, torí kò síbi tí ò sí.
Tí ò sí.
Bàbá ti lónú ilé iṣẹ́ kan, bàbá ti rí pé ẹnìkan ti ní skills kan, ó ti tán, owó ti bẹ̀rẹ̀. Wọ́n sì ti rí pé ọ̀gá ti pè lẹ́ẹ̀mejì. Ẹ ṣe bá ń gbà wọ́n nímọ̀ràn nípa owó yìí, kẹ́ ẹ wá dúró dáadáa láàárín àwọn olórin ẹ̀mí, torí pé ẹ̀yin jẹ́ olórin ẹ̀mí.
Ok, mi ò ní nǹkan púpọ̀ láti sọ ju wípé kò sí ohun tí owú jíjẹ fẹ́ ṣe fún wa. Èmi dàgbà pẹ̀lú understanding kékeré kan wípé tí ọ̀rẹ́ mi bá ń ṣe rere, tí n bá ń pàtẹ́wọ́ fún, tí mò ń yẹ sí, ó possible kí oríire yẹn kó tètè kan èmi náà.
Kó tètè kàn yín.
But tí n bá ń lára ọ̀rẹ́ mi pé kí ló ń ṣe, kí ni nǹkan náà, ó lè máa fa àfàsẹ́yìn. So advice mi for everybody ni pé just do your own thing your way, like the way God has asked you to do it. Allow God. Allow God.
Kẹ́ ẹ gba Ọlọ́run láàyè. Ìmọ̀ràn tí àlejò mi ń fún wa náà lórí ètò lẹ́nu, gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, pé ká jẹ́ kí Ọlọ́run kó jẹ́rìí ara rẹ̀ Nínú ara wa.
Bẹ́ẹ̀ni.
Káyé sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ káàkiri.
Kọlù Kẹ̀kẹ́, bẹ́ẹ̀ni.
Ẹ yé jowú tí ò nítumọ̀. Kí ni nǹkan ọ̀hún? Kí ni nǹkan náà? Àlejò mi sì wà lórí ètò pẹ̀lú wa lénìí. Ẹ ìyá wa, ẹ jẹ́ kí n ṣe báyìí. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé? A tún fẹ́ lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí.
Mo fẹ́ràn orin màmá wa Tèmítọ́pẹ́ Àlàbí.
Èwo nù ẹ̀?
Mo rí ìyanu.
Mo rí ìyanu. Àlejò mi ní ká lọ wo Mo rí ìyanu láti ọwọ́ Tọ́pẹ́ Àlàbí, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, èmi àti wọn náà ni a ti jọ wà lórí ètò. Tí wọ́n kọ yín, kí a ní kọ́ wa tú o. Ẹ kú kalẹ̀, mọ́ ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television tiyín. Èmi àti àlejò mi, Bùkọ́lá Ọlámídé náà la sì jọ ń jíròrò. Wọ́n jẹ́ olórin ẹ̀mí, wọ́n sì tún jẹ́ adarí ayẹyẹ, event planner àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kú kalẹ̀, ìyá wa.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà.
Yes, ma.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sókè lọ́hùn, tá a lọ fi orin màmá wa Tọ́pẹ́ Àlàbí, tá a lọ fi ẹsẹ̀ rajó. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn nǹkan tí ẹ̀yin ti dojúkọ nídìí iṣẹ́ orin. Ní báyìí, ẹ jẹ́ ń sọ báyìí. Àwọn orin tó dáa tó dáa tí ẹ̀ ń kọ yìí, báwo ni ẹ ṣe máa ń gba ìmísí wọn láti ọ̀dọ̀ Ọlọ́run?
Tí n bá fẹ́ compose bẹ́yẹn, kò síbi tí inspiration ò ti lè wá.
Tí ó ti lè wá.
Mo lè wà nínú mọ́tò, mo lè wà nílé ìdáná, mo lè wà lójú títì. So tí n bá ti rí bẹ́ẹ̀, mo máa record ẹ̀. So tí n bá délé, màá kọ sílẹ̀. But most times I receive tí ó bá jẹ́ èmi nìkan, like my private time. So tí n bá ti receive ẹ̀ bẹ́ẹ̀, màá ṣiṣẹ́ lé lórí.
Sáré ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé ẹ̀yin gbà ibi tí mò ń lọ gangan rèé. Ṣé ẹ gbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ kan tí a gbọ́ wípé bóyá tí Ọlọ́run bá fún yín ní orin kan báyìí, kí ẹ sì tún ṣẹ̀ wá tú palẹ̀, kí ẹ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé eléyìí ò da o, Baba God jẹ́ ayọ́kó, eléyìí dá o, jẹ́ kí jẹ́ aṣẹ́kù eléyìí? Kí ni èròǹgbà tiyín lórí irú nǹkan bẹ́ẹ̀?
Ní aspect yẹn, mi ò ní really sọ̀rọ̀ lọ síbẹ̀, but ní
A fi ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Understanding tèmi ní. Èèyàn
Gbogbo nǹkan tá a bá sọ ń bì, à ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa kìíní yẹn.
Bẹ́ẹ̀ni, èèyàn lè compose orin. Bí èmi ń sìn, mo máa ń ṣe Yorùbá mọ́ orin òyìnbó, mo máa ń ṣe mọ́ra wọn ni. So ìgbà míì mo lè kọ nǹkan kan ní Yorùbá tó jẹ́ pé tí n bá máa fi wá ìtumọ̀, ó lè máa correct.
Tí mọ́ mọ́.
But torí pé tèmi ṣe receive ẹni ẹ, so màá fẹ́ ṣiṣẹ́ pé okay, kó jẹ́ nǹkan tí màá sọ tí ò ní ní mistake. Ṣe understand? So tí Ọlọ́run ṣe máa ń bólúkálukú sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ tí ì dá wa lẹ́kọ̀ọ́ tó tó ní abala yẹn, nítorí pé ìdí tí mo ṣe ń béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ ló, èmi dẹ̀ ń béèrè pé nípa tiyín ni. Because ẹ kàn lè sọ̀rọ̀ fún ara yín. Ẹ ní lè sọ fún gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, pé ká sọ wípé a gba orin kan báyìí láti ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ̀yin wò pé kí ẹ jókòó tì, kí ẹ yọ gègé tì, kí ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń tawọ́ ọ̀sàlẹ̀, kí ẹ gbé wá sí ọwọ́ òkè, kí ẹ gbé tọwọ́ òkè lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, tàbí kí ẹ yọ àwọn nǹkan kúrò, kí ẹ kí àwọn nǹkan bọ̀? Ṣé ó tọ̀nà gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ẹ̀mí mímọ́ ló fún yín? Ìbéèrè tí mo béèrè nìyẹn.
Tẹ́mi bá fún èmi lórin, èmi Bukky Ọlámídé Àjọkẹ́, tèmi bá ṣe receive orin tèmi lèmi ṣe ń kọ.
Lẹ máa ṣe kọ́ nígbà tẹ́ bá ti mọ̀ pé Ọlọ́run ló fún yín. Ó dáa, ẹ jẹ́ n kúrò ní apá ibẹ̀ yẹn. Àǹtí Bukky Ọlámídé, ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ní àwọn ibi tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́, bóyá ẹ ti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n bá pè yín, àbí ó ní àwọn ibi kan? Tàbí kí n sọ pé àwọn ibo lẹ ti máa ń ṣe iṣẹ́ ìránṣẹ́?
Ni mo ti ń kọrin. Mo máa ń lọ sí ilé ìjọsìn, church. Mo máa ń lọ sí concert táwọn tàjọ ń kọrin bá invite mi.
Àwọn akẹgbẹ́ yín.
Tá bá ní small gathering, bóyá church gathering, Tó jẹ́ bóyá family Thanksgiving nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo máa ń kọ́.
Nǹkan ń bẹ̀.
Bẹ́ẹ̀
Bọ́ bá pè yín ní club kọ pé Àjọkẹ́ Ọlámídé o, oúnjẹ ló kú ń tà, àmọ́ pé oúnjẹ ló ń sè, wá bá wa kọrin náà díẹ̀ ní ibi báyìí lọ́wọ́ alẹ́ o, kò tún ṣe oúnjẹ náà díẹ̀ fún wa ní apá àti ibẹ̀ wọn ẹ̀ ní lọ́kọ́.
Kò sáyè ń bíbẹ̀ yẹn.
Kò sáyè ń bíbẹ̀. Kí ló fà á? Ṣé kí ló dé? Kí lẹ rí?
Tí orúkọ bẹ́ẹ̀ yẹn bá ti ń wáyé, bóyá ńgbà tí mi ò sọ pé àwọn tó ń lọ ń kọ́ níbẹ̀ kò dá o.
Wọn dá.
Ẹ̀hẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ o.
Fún ara yín ni gbogbo nǹkan tẹ́ bá sọ.
Fún ara ti tèmi, bí tí mo ṣe ń sọ láti iwájú, èmi máa ń jẹ́ kí ẹ̀mí mímọ́ kó tọ́ ìṣiṣẹ́ mi.
Kó síwájú.
So anything tí n bá fẹ́ ṣe, he has to come first and lead me aright.
First. Tí ẹ̀mí mímọ́ bá ní kẹ́ lọ kọrin ń bẹ̀ nǹkan, ṣé ẹ̀ ní dá ẹ̀mí mímọ́ lóhùn? Bóyá ẹ̀mí mímọ́ fẹ́ jèrè ọkàn ẹnìkan tó sì mọ̀ pé ẹ̀yin nìkan náà ni ẹ lè kọ́. Wọ́n bá pe ẹlòmíì, yọ̀dí ẹ ní ó wà kọ. Ṣùgbọ́n bá pe Búkì Ọlámídé, wọ́n mọ̀ pé ó ṣe o Jésù náà lẹ́ẹ̀kọ́ ìbá club dọ̀la.
Tó bá tó gbà yẹn, Ọlọ́run máa kọ́ wa. Á kọ́ wa.
Àlejò mi ní bàbá dójú sísun fùrọ̀ ó là. Ó dà, ó dà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Àní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Amen. Amen.
Iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín ní báyìí, kí lẹ̀yin rò pé a tún lè ṣe, àwọn olórin ẹ̀mí lè ṣe láti mú kí iṣẹ́ orin ẹ̀mí kó máa dàgbà sókè? Nítorí tẹ bá gbọ́ lọ́tùn, wọ́n ní àwọn ò kí ń rí endorsement, àwọn secular music ni wọ́n ń fún, wọn kì í ṣe gbà, wọn kì í ṣàwo. Kí lẹ̀yin rò pé wọ́n tún lè ṣe lọ́dọ̀ tiyín tó lè mú kí iṣẹ́ orin ẹ̀mí kó tiẹ̀ tún dàgbà sókè, kó tún gbé pẹ́ẹ́lí díẹ̀?
Bí bẹ́ ṣe sọ, a nílò ìkún ọwọ́ mi Yorùbá yẹn.
Ẹ sọ òyìnbó, ẹ sọ òyìnbó, ń bá yín túmọ̀ sí Yorùbá.
A fẹ́ kí the lifting from the top places to come as well. Then àwọn tó ti wà lókè, táwa náà wà lẹ́yìn wọn, táwa náà máa dókè o, táwọn kan náà dẹ̀ tún bọ̀ lẹ́yìn títí wa náà. Because èèyàn tó bá ti wà lókè, tó bá fa èèyàn tó wà ní ilẹ̀ sókè, ẹni tó wà tó ti lọ sókè yẹn náà máa lè fa èèyàn tó ń bọ̀. But tí èèyàn kan bá ti wà lókè tó ti level ẹ̀ pé jẹ́ kémi yìí máa enjoy yẹn lọ, àwọn tó wà ń bẹ̀.
Máa enjoy bí.
So Yorùbá dẹ̀ ní àjọjẹ ò dùn téèyàn kan ò bá ní.
Ẹ̀yin ò wá wò ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, ẹ mọ́ bínú, wọn kì í fẹ́ tí wọ́n bá ti wà lókè, wọn kì í fẹ́ fa àwọn tó wà ń sàlẹ̀ lọ́wọ́ sókè. Ẹ rò bẹ́ẹ̀? Wọ́n lè máa bá yín bóyín, kẹjọ máa bóyín o, ṣùgbọ́n kán ṣe nǹkan tí wọ́n fi fà yín lọ́wọ́ sókè yẹn dòdì.
Bí tèmi ṣe máa ń sọ, èmi ò ń nígbàgbọ́ nu pé tí èèyàn kan ò bá ṣe nǹkan kan fẹ́yàn, èèyàn ò ní débì kan.
Bẹ́ẹ̀ni, ẹ a kàn ń fi ọ̀rọ̀
Ọlọ́run lè lo èèyàn o láti fa èèyàn sókè o. But tí nǹkan yẹn ò bá wá wá, èèyàn náà need àti put more effort pẹ̀lú Ọlọ́run fún ara ẹ̀.
fún ara Nítorí èmi tiẹ̀ rí àwọn kan tó ti jẹ́ pé níṣe ni àti ẹ̀tún ń pè wọ́n wípé kó wá ṣe oríire. Bó bá wá sí irú orí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ṣe bí ọ̀rọ̀ ara rẹ ló sọ, ò ní sọ pé ẹ dákun ọlá, torí ọlá ni mo ṣe wá o, àbí nǹkan o. A sì wá mọ ẹyọ ẹnìkan ṣoṣo bó ṣe wù ó ṣe kó ti wà lókè tó, àmọ́ ẹyọ èèyàn kan ṣoṣo tó máa rí ojú ẹ lọ́jọ́ yẹn tí nǹkan tó dáa tún máa jáde láti bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tá a bá sì tún pè wọ́n, wọn ò tún ní dáhùn. Wọ́n mọ̀ pé Ọlọ́run, irú bó wa ni àwọn olórin ẹ̀mí náà wọ́n ti ń gbọ́.
Oru ìfanilọ́wọ́sókè tí mò ń sọ náà nìyẹn, because orí platform báyìí, ó máa create more awareness fún iṣẹ́ ìránṣẹ́ èèyàn. Kò dẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ nìkan, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú èèyàn ló máa create fún yẹn.
èèyàn
So you are giving us a platform to lift up.
Ọlọ́run ní fún wa.
So Ọlọ́run ń lò yín, because tí ó bá sí Ọlọ́run tó ń lo ẹ̀yin àti Kaftan, wọn ní fún àwa lórí grace bẹ́ẹ̀.
Tẹlifíṣàn Yorùbá Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa ràn gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ n béèrè báyìí, lẹ́yìn ìgbà tẹ́ ti wá gbé ábọ̀mù yín síta, kí ni Bukky Ọlámídé tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, kí lẹ tún ń ṣiṣẹ́ lé lórí, kí ni ká máa retí, kí ló ń gbóná fẹlifẹli?
Album yẹn ṣe jáde ni, barely a month or thereabout.
Kò tí ì pẹ́ rárá.
So
Òun náà ní gbóná fẹlifẹli.
Ó yìí ń lọ.
Ẹ̀yin táwọn èèyàn tó ń wò yín sìn, album yín gbóná fẹlifẹli o. Ẹ ti kọrin fún wa, ẹ sì máa tún kọrin kan sí fún wa kẹ́ ẹ tó kúrò lórí ètò yìí lénìí. Àwọn bo ló wà, bo náà lè ti rí i?
Ó wà lórí Audiomack. Ó wà lórí Audiomack.
Kí ni wọ́n á ṣe rí ń bẹ̀?
Ẹ̀ tó bá ti type Bukky Ọlámídé Àjọkẹ́, ó máa gbé orin mẹ́rẹ̀ẹ̀rin jáde. So ó wà ńbẹ̀. Ó wà lórí YouTube náà, Bukky Ọlámídé Àjọkẹ́. So that two places they can get it.
You can get it. Gbogbo ibi tí ẹ ti lè rí orin wọn, àlejò mi náà wọ́n ti ṣẹlẹ̀. Mo kàn mọ́mọ́ fún yín ní jí kínkín ní òní o, kẹ́ ẹ lọ gbádùn àlejò tèmi. Ẹ nítorí àsìkò mi ti sáré, ẹ̀kọ́ wa bá sì tú o. Ẹ̀kọ́ wa bá sì tú ní ìṣẹ́jú kan.
Túwó, túwó nìkan tí ó sọ tí kò sí iṣẹ́ ẹ̀fẹ́.
Ẹ kọ́ wa ní tá fi jẹ túwó, ṣé àmọ̀dá jẹ túwó ni?
Ẹ̀ túwó, gbẹ̀gìrì àtọbẹ̀ díndín.
Ẹ̀hẹ̀n,
Òun làwọn máa ń ṣe. So a ti mọ̀ pé túwó àgbàdo náà ni.
Àmọ́ o, àwọn aráalé ò mọ̀ o.
Àwọn aráalé mọ̀.
Ó yá, irú àgbàdo wo?
So àgbàdo maize, ẹ àṣìbí maize.
Irú èwo? Gbígbẹ o, tútù o?
Gbígbẹ, gbígbẹ.
Ó yá, kí la ṣe máa ṣe?
A lọ lọ, a lọ bí.
Ṣá máa rẹ́ ká tó Àbí àní rẹ́, àkàn máa lọ lọ bẹ́ẹ̀ ni?
A máa rẹ́ kó lè rọ̀. Rárá o, ẹ lè lọ bẹ́ẹ̀ o.
Ó yá, ẹ kọ́ wa.
No, àwọn kan, no, àwọn èyí tó máa ń pack, ọ̀ kì í rẹ́ o. Tó bá jẹ́ àwọn tó ti seal tó jẹ́ gbẹrẹfu bí àwọn wheat nǹkan kan yẹn.
Gbẹrẹfu tá máa rò lórí iná.
But choice olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tá a bá ti lọ, a gbé omi kaná, a dẹ̀ bù sí i, a máa yí kó lè má ní kókó nínú.
Kó má di kókó.
Ṣé mo gbà?
Ẹ àmọ̀ yìí ni òun, àmọ̀ yìí kò ní ní kókó.
So then the stew, ọbẹ̀ díndín lèmi máa ń lò.
Fẹ́ràn.
I'm not a fan of tuwo, so there might be a mistake, but I'm not a fan of tuwo. So ọbẹ̀ díndín, àárẹ̀ nǹkan oríṣiríṣi sí i.
Ẹ̀rẹ́ oríṣiríṣi sí i, á dín ta. Wọ́n ní ẹ bá ti ṣe tú oyin tán, ẹ dín ta kẹ́ ẹ fi jẹ́ ẹ ṣáà mú ata dín. Ẹ̀yin ará ilé, ẹ ṣáà mú ata dín, ẹ dín ta, ẹ dín ta. Àlejò mi ní kẹ́ ẹ dín ta. Ẹ bá sì fẹ́ ṣe gbẹ̀gìrì, ẹ ṣe gbẹ̀gìrì sí i. Ẹ tí mo fẹ́ ṣe gbẹ̀gìrì. Bẹ́ẹ̀ bá ti ṣe wà, bó bá ti jiná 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 jiná, ẹ di ìjà bẹ́ẹ̀ sí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní já, kẹ́ ẹ bú epo sí, ẹ bàtà sí, gbẹ̀gìrì ti dé náà nù.
Kọ́ fi ìjà bẹ́ẹ̀ sí. Ó ti jiná.
Ó ti
Ẹ ti ẹ̀yin gan mọ̀ sí ẹ kàn tún bí mi ní.
Mo ṣàánú yín ni, mo ràn yín lọ́wọ́ ni. Ó ga jù lórí ètò lónìí. Ó dá mi lójú pé ẹ̀yin náà ń gbádùn wa nínú ilé ẹ̀, báwa gan bá a ti ń gbádùn yín, à ń gbóòórùn yín, bẹ́ẹ̀ gan ti ń rẹ́rìn lọ́hùn. Ìyá wa, àsìkò tí ń sáré lọ. Ẹ bá mi sọ ibi táwọn aráalé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook, lórí Instagram, àwọn tí wọ́n fẹ́ pè yín, àwọn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn tí wọ́n tẹ̀ fẹ́ kí yín pé ẹ ṣé o, àti ṣe tú o, ó ti dùn o. Ó yá, ẹ bá mi sọ ibi tí wọ́n ti pàdé yín.
Lórí Facebook, Bukky Ọlámídé Àjọkẹ́. Instagram, Bukky Ọlámídé Àjọkẹ́. YouTube, Bukky Ọlámídé Àjọkẹ́. Òun ni mo ń lò.
Gbogbo bí tẹ́ ti máa bá ẹ máa ronú sórí tẹ́ máa kọ dágbére fún wa. Gbogbo bí tẹ́ ti máa bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Bukky Ọlámídé Àjọkẹ́ náà ni gbogbo ẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa wọn pátápátá, ẹ lọ tẹ̀lé wọn lórí àwọn ibi tí wọ́n sọ yìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní òun ní ká jẹ̀rọ̀ pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfun kọ́ ìyẹn ò jẹ́. Èmi àti àlejò mi, àjọ ń kóra wa jẹ rush rush, àjọ ń rock ẹ̀, wọ́n dàbí kájọ máa rock ẹ̀ lọ síwájú, ṣùgbọ́n àsìkò ṣe kí ni, àsìkò ń sáré. Orúkọ tèmi ò sí ìpadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ẹ̀ náà bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ̀yin gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá. Gbogbo àwọn tájọ wà nílẹ̀ agodo lẹ́nu ni mò ń kí, Ìṣe Chima, Ìṣe Táíwò, Olúwarántìmí, àkó iṣẹ́ takuntakun, àní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bí mo ti wá ń dágbére pé ire àtayọ̀ náà la máa pàdé lóru ọ̀la, àlejò mi fẹ́ fi ohùn wọn náà, wọ́n fẹ́ fi dágbére fún wa ní àbọ̀ ìṣẹ́jú. Bóyá.
A máa kọ Olólùfẹ́.
Olólùfẹ́, ó yá. Gẹ́gẹ́
Ó ní, èmi lẹni táyé rò pó tán fún. Nígbà kan mo sunkún mi ò rẹ́ni rẹ̀ mí lẹ́kún.
Mi ò rí o.
Aláàánú yọ sí mi, ó gbá mi, ó yọ́nú sí mi, olóore. Àánú rẹ̀ wá mi, ó nù mí lómi jẹ́nu, aṣọ ògo tuntun ló fi wọ̀ mí. Ó tún fẹ́rìn sí mi lẹ́nu.
Bàbá mi.
Ìdí tó fi fẹ́ mi kò yé anybody rárá.
ṣé o.
Ó kú iṣẹ́. Òun ló fẹ́ mi, olólùfẹ́ ayé mi ni.
Òun ló fẹ́ mi, ó tún ṣe kẹ̀yà ayé mi ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ayé mi kò sùn rí, ó kú iṣẹ́.
Ó fẹ́ mi.
Ó fẹ́ mi.
Ẹ ṣe àlejò wa, ẹ bá juwọ́ sáwọn aráalé.
Ẹ ṣé mà, Ó dàbọ̀ ẹ̀yin aráalé.
Ẹ sọ pé bye bye.